Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ìjà Nìjẹ́ tún ti ń bá bòmí yọ o. Kọ́lọ́n kó mọ̀ kó wa yọ ni. Ṣé kò ní di gòbé báyìí? Ṣé kò ti fẹ́ dogun? Orílẹ̀-èdè Mali àti Burkina Faso, wọ́n mọ̀ ti fi ọkọ̀ ogun ojú òfurufú, ìyẹn warplane, wọ́n mọ̀ ti kó ránṣẹ́ sí Nìjẹ́. Wọ́n ní àwọn ń gbọ́ fìrìfìrì wípé àwọn àjọ ECOWAS ti sọ wípé ẹ o, bí wọn ò bá ti dájọba padà fún Bazoum, ìjà ti bẹ̀rẹ̀ kíákíá. Wọ́n ní ṣé ẹ rò péré là ń ṣe ni? Àwa ti fi kọ́lọ́n kó mọ̀mọ́ kó wa yọ. Bó o ló ṣe jẹ́, bó o làṣírí ṣe tẹ̀ wá lọ́wọ́. Ẹ̀yin èèyàn, mo mọ̀ tún ti gbé e dé. Latest update ni o lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nìjẹ́. Ó tún ti bá bòmí yọ o. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan o, bó ṣe lọ. Ìròyìn kan ló mà tẹ̀ wá lọ́wọ́ láìpẹ́ yìí, ló tẹ̀ wá lọ́wọ́ o. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ló ní yàjóyàjó. Bẹ́ẹ̀ bá gbàgbé, àná òde yìí òun làwọn àjọ ECOWAS ni wọ́n ṣèpàdé o lórílẹ̀‐èdè Ghana, níbi tá a gbọ́ wípé wọ́n ní wọ́n ti fẹnu kò wípé àwọn ọmọ ogun ECOWAS ti kóra jọ o. Wọ́n ti dúró ní sẹpẹ́ láti kọlu orílẹ̀‐èdè Niger láti lè dá ìjọba padà falágbádá ní tipátì kúùkù. Wọ́n ní gẹ̀rẹ̀ tí àwọn Mali tí wọ́n gbọ́ lẹ́yìn ìpàdé táwọn àjọ ECOWAS tí wọ́n ṣe o lórílẹ̀‐èdè Ghana, kíákíá ní Mali náà bá kéde. Wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ tá a kéde tẹ́lẹ̀ wípé gbogbo ara la fi wà pẹ̀lú Niger, wípé tòótọ́ ni a sọ̀rọ̀ ẹnu. Wọ́n ní wọ́n ti yọ̀ǹda àwọn ọkọ̀ ogun ojú òfurufú o, warplane. Niger kólẹ̀, Mali ó kólẹ̀, Burkina Faso òun náà kólẹ̀. Wọ́n ní kì í sọ̀rọ̀ ẹnu ń làwọn ń sọ o. Wọ́n ní bí àjọ ECOWAS tí wọ́n bá ta kútú pẹ́tẹ́ wípé àwọn ń bẹ ńlẹ̀ lóní digbí, bí wọ́n bá yin òkò kan, àwọn yin òkò 10. Wọ́n ní àwọn tí ń gbọ́ nínú ìpàdé yìí tí wọ́n ṣe wípé ọjọ́ táwọn ó strike báwọn ò ní í sọ, ṣùgbọ́n wọ́n ní báwọn ọmọ ogun bá ti gbọ́, ó yá, ẹ go ahead, wípé iṣẹ́ ó bẹ̀rẹ̀. Fún díẹ̀ yìí, wọ́n nídìí gan nìyẹn o. Kódà tẹlifíṣàn kan lórílẹ̀‐èdè Niger òun ló fìròyìn ọ̀hún ta o wípé àwọn orílẹ̀‐èdè méjèèjì yìí, Mali ẹ o àti Burkina Faso, wọ́n ti kó ọkọ̀ ogun wọ́n ti kó ránṣẹ́, àwọn ogun ojú òfurufú ní o, warplane, sórílẹ̀‐èdè Niger, wípé kí wọ́n lọ ran orílẹ̀‐èdè Niger lọ́wọ́ látàrí wípé àwọn ń gbọ́ kùrùkẹ́kẹ́ kùrùkẹ́kẹ́ tájọ ECOWAS tí wọ́n ń dún wípé àwọn ó kọlu orílẹ̀‐èdè Niger látàrí wípé wọ́n gbàjọba lọ́wọ́ ìjọba alágbádá tí ń bẹ̀ ń bẹ̀, ìyẹn ààrẹ Muhammed Bazoum. Àwọn ìyẹn sọ bẹ́ẹ̀ bá gbàgbé. Kódà lónìí olónìí, àjọ ECOWAS sì rán àwọn delegate lọ o, ìyẹn ààrẹ ológun àná ní Nàìjíríà o, Abdulsalam, wọ́n rán lọ àti Sultan of Sokoto. Kódà àríbi tí ààrẹ tí wọ́n gbàjọba lọ́wọ́ ẹ̀, tí Abdulsalam àti Sultan of Sokoto tí wọ́n ti jọ dúró, tí wọ́n jọ ya fọ́tò, fọ́tò náà lẹ́ ń wò yìí. Ṣùgbọ́n wọ́n ní àwọn Mali ti yarí o, Burkina Faso náà yarí pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, tẹ́kọ̀wáàsí bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, ó dogun nìyẹn, ó di wàhálà nìyẹn. Ibo làwa fẹ́ la fẹ́ sọrú eléyìí sí? Ilẹ̀kẹ̀ mọ́ já lé mọ́ já òde, ṣé kò ti fẹ́ já síbì kan báyìí? Àwọn àjọ ECOWAS wọ́n ti fẹnu kò, wọ́n ní dandan ni báwọn ti ń bá wọn sọ lẹ́rọ̀ wípé ó dàbí pé wọ́n ń ṣagídí o. Nígbà tó dìjẹ́ pé wọ́n ń ṣagídí, àwọn náà ti ṣetán láti jẹ́ kí àwọn ọmọ ogun àwọn kí wọ́n lọ kọlù wọ́n. Ẹ̀yin èèyàn, kọ́lọ́hún mọ̀mọ́ kó wa yọ. Bẹ́ẹ̀ bá gbàgbé gbogbo ìgbésẹ̀ lóríṣiríṣi kódà ẹni tó jẹ́ emir Kano tẹ́lẹ̀ Sanusi, ó lọ bẹ̀, àwọn ulamasi náà lọ bẹ̀, tí wọ́n ní àwọn ti ṣetán láti ṣe kíni, láti bá wọn jíròrò. Ṣùgbọ́n ohun tá à ń rí lẹ́yìn ìgbà tí àwọn ulamasi lọ ni wípé wọ́n ní ààrẹ Bazoum wípé ó lẹ́jọ́ tó máa jẹ́, wípé ó ní ẹjọ́ burúkú tí ó jẹ́ báwọn ó gbé lọ ilé ẹjọ́. Lẹ́yìn rẹ̀ la tún ti gbọ́ wípé wọ́n tún yàn àwọn ọkọ̀ míì lọ. Ṣùgbọ́n báyìí báyìí lọ́wọ́lọ́wọ́, ìròyìn òyìn tẹ́ ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ ló ní gbígbóná fẹlifẹli ni wípé wọ́n ní àwọn ECOWAS wípé wọ́n ní wọ́n ti kó àwọn ọmọ ogun ready o. Bákan náà àwọn Mali àti Burkina Faso náà bá kó ọkọ̀ ogun ojú òfurufú ránṣẹ́ wípé bọ́n bá ti ta fẹ́lẹ́fẹ́lẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, kọ́lọ́ mọ̀ gbà wá, ṣé kò ní dogun báyìí? Ṣé tó bá dogun tán, ṣé Nìjẹ́ nìkan kọ́? Ṣé Nìjẹ́ nìkan ni ó kàn? Gbogbo àwọn ìlú tó wà lágbègbè ńkọ́? Kọ́lọ́ mọ̀ kó wa yọ. Èmi ní kí n sáré mú update eléyìí wá fẹ́yìn èèyàn ni o, wípé orílẹ̀-èdè Burkina Faso àti Mali wọ́n ti kó ọkọ̀ ogun ojú òfurufú ránṣẹ́ sáré Ológun tó gbàjọba ní Niger wípé kó fi dojú ogun kọ àwọn àjọ ECOWAS tí wọ́n bá ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹ̀yin èèyàn, kọ́ ló mọ̀ kó wa yọ, kọ́ ló mọ̀ mọ́ jọ. Ṣé wàhálà ò fẹ́ bẹ́ẹ̀lẹ̀ báyìí? Ṣé kò ti di wàhálà báyìí? Burkina Faso, wọ́n ní support táwọn ń fún Niger pé kì í sọ̀rọ̀ ẹlẹ́nusẹ́, àwọn mì ní ẹ̀ ní. Wọ́n ní àwọn mì ní ẹ̀ ní. Bákan náà, Mali náà, ìyẹn náà ń lérí fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ wípé àwọn mì ní ẹ̀ ní. ECOWAS bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, yóò dogun tí ó kanlé tí ó koko. Ẹ̀yin ayé, ẹ mọ̀mọ́ gbàdúrà kọ́lọ́mọ́jọ di wàhálà. Ààrẹ tí wọ́n gbàjọba lọ́wọ́ rẹ̀ rèé. Update ni mo sáré ní kí n mú wá fẹ́yìn èèyàn mọ́, ká má fi yín sókùnkùn ni. Ẹ bí tuntun míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wá. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, kò ní jù báyìí lọ fún ti sáà yìí bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò. Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá.